Correct, correct.
Panel di panel.
Correct, correct.
Ẹkùn ọkọ̀ òkè lọ kékeré.
Ẹ̀yìn jíjà ọ̀tá tó ọ̀gá mi kọ.
Mẹ́kún wa.
Ẹ ọ̀gá mẹ́kù kan náà.
Kí ló ṣe?
Àṣírí wọn ti tú sí lọ.
Àṣírí tú. Ẹ̀yin já mi tán.
Àlọ́ ọ̀gá mẹ́kù ti rún ráfà.
Ilé jóná.
Rún ráfà.
Ráfà.
Ẹ ráfà kan náà.
Ráfà kan náà. Ọ̀ ń ṣeré ni, ọ̀ ń ṣeré ni.
Jíjà ọ̀tán. Sórí bí ọ̀sán mọ ọmọ pẹlẹbẹ tí mo mọ̀ ń gbé kiri.
Ẹ ọmọ rándóhùn tó máa ń wá sọ́dọ̀ rẹ̀.
Ìjọ Thursday mo máa fi pàdé ọmọ sísan pọ̀ pọ̀ lọ́ọ̀ mi. Ọmọ bá ní yá lọ ṣe fàájì o, sọ ọmọ bíi òtẹ́ tó wà ní tó ṣe ọ̀nà ilé ọ̀dọ̀ mi.
Níbi Ẹ níbi dáńbùlò.
Gẹ̀rẹ́gẹ̀rẹ́. Ibẹ̀ mo gbọ́ máa ń lọ o. Mo ṣe gbàgbọ́ márùn tán ni.
Yálà.
Mo ti wà lára, mo ti lóòdù, bóyá kí n máa discharge.
Ìkàkà.
Mo bá mú ọmọ ẹ̀, mo bá fẹ́ mú wọlé. Sórí tí mo fẹ́, mo ti fọwọ́ gbé bàdí ẹ̀ bí kí n gbé wọlé báyìí. Ta mo rí? Ọ̀gá mi kò mo rí.
Gbègbègbè.
Ìbẹ̀rẹ̀ ọ̀gá mi kò ti la ọmọ táwọn yìí.
Àwa máa díbọ́ fún wa pé òun ò mọ ṣe ti bí kò mọ rún yẹn.
Síbẹ̀ wò àwọn èyí tiẹ̀ àwọn èyí fi pamọ́.
Èmi máa ń láàyàn tèmi, mo máa ń rún yàn tèmi. Wọ́n á correct ni. Àwọn òkè mi fi pamọ́ rárá, ìwọ̀n láàyàn ní tèmi. Àwa máa parọ́ fún wa. A lè máa ṣe bí pé ìfowó mọ sá wọn láàkè.
Ọ̀gá mi kò Ọ̀gá mi kò mẹ́nu ẹ̀.
Ọ̀gá, ìbílẹ̀ wa, ẹwà àwọn sójà wọn wà ní ọ̀dọ̀ alignment o. Wọ́n ti fẹ́ máa kó wọn lọ, ọ̀gá.
Sójà.
Ẹ bẹ́ẹ̀ ni ọ̀gá. Ọgbà bẹ́ẹ̀ náà lọ sí wa ọ̀gá. Wọ́n ti fẹ́ lu orí wọn fọ́.
Alignment kí ló ṣe?
Mi mọ ọ̀gá. Kò yé mi.
Sójà.
Bẹ́ẹ̀ ni ọ̀gá.
Nínú ọgbà wa ẹ̀.
Ẹ̀ ń tọ̀.
Ọ̀gá ṣé kí n
Wo. Ẹ ọ̀sán sì dúró dè mí. Wo ẹ já lọ sọ̀rọ̀, já lọ sọ̀rọ̀ alignment.
Sọ ya wèrè.
Ṣé mo ya wèrè?
Kí n ṣe kí Wọ́n ní sójà wà nù ọgbà kí ó ní mọ́ ká lọ.
Já lọ sọ̀rọ̀.
Ṣé mo lè fàyà kọ bá ní?
Ṣèbọ̀ gàṣẹ́ ni ọ.
Ìgbà náà wà ń kọ́.
Já lọ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀.
Èèrè kí forí kókó kú.
Ṣé wọ́n kó gbóngbó ni?
Ọ̀gbẹ́ni tó bá fẹ́ lọ ọbẹ̀ lọ ọbẹ̀, èmi ń tèmi o, tẹ bá sì tẹ̀ wá fún un lábọ̀.
Ó ti yé mi. Kí n mọ̀ lọ.
Bá tiẹ̀ lọ.
Panẹ́. Kí n mọ̀ lọ.
Má lọ.
Ẹ̀yà ilé òyìnbó nílé jẹ kó bó ilé mu kó dọjọ́ kú kó yẹrí o.
Wò ó, jẹ́ kú tèmi o, jókòó náà kú tiẹ̀ tiẹ̀ ló dé o.
Yẹrí nù. Panẹ́.
Má bá.
Mo ń lọ nu o.
Àwọn olórí ibú. Kí lẹ́yìn ará ọgbà tiẹ̀ máa fi hàn pé náà wọ́n ní sójà wọnú ọgbà òní pé kí n ká lọ. Ṣé mo láyà tí ń fi rọ́ọ̀bà ni? Mo lẹ́yìn méjì. Wọ́n ní bí sójà bá nàyàn lẹ́ẹ̀kan, ọdún 10 ni ó fi dénú ọdún èèyàn. Èmi ọmọ ọlọ́mọ.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ sùn ọgbà lánàá.
Èmi ò wá.
Ẹ mo wá, mo tètè lọ.
Orí tí ò bọ́ sínú ìmọ̀jú sínú ọgbà lánàá o. Lánàá tí wọ́n sọ bíbá ìdí kàntómẹ́ǹtì, sójà tó wọnú ọgbà wa yìí lánàá, tí n bà ní bùkún, tí n bà ní bùkún, wọn kọ́kọ́ páàkì mọ́tò kan síbẹ̀. Wọ́n páàkì mi mọ́tò kan síbẹ̀ bí rélùwé kan báyìí tó gùn báyìí tẹ́ máa pè ní mọ́tò tó gùn yẹn tẹ́ máa káwọn ẹlẹ́wọ̀n, mọ́tò 70. Wọ́n wọlé kì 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 kì.
Wọ́n wá tún mọ́tò sí ni.
Kí lẹ̀ ń wá? Ṣé ẹ fẹ́ wá gbàjọba ni? Wọ́n lálàmẹ́ǹtì làwọn ń wá o. Nígbà tí wọ́n he àlàmẹ́ǹtì báyìí, wọ́n sókè báyìí kan fún káfà nígbà.
Wọ́n kọ́kọ́ fún un lọ bí.
Ó yẹ àbọ̀ ní kí ló ṣe, kí ló ṣe tó bá bẹ̀rẹ̀ àwùsùtù àwùsùtù mo hàn.
Àbọ̀ kò yóò rí bẹ́ẹ̀, kò yóò rí wáyà òye, kò yóò rí báyìí. Kọ̀rẹ́ẹ̀tì irú yín sì wà lọ́gbà kó wọ́n gbà láìmẹ́ǹtì lọ síbi ń gbọ̀n déhùn. Ẹ̀yin ẹ̀ sì sara yín jọ bíi mẹ́rin àbí márùn, ẹ mọ̀ gán mẹ́kọ̀ọ́ náà, ẹ mú lẹ́yìn ẹ sì dọ̀bálẹ̀ pé ẹ dákun o, ẹ fi lẹ́ o, ẹ jọ̀ọ́ nítorí tọ́ Ọlọ́run, ẹ má bá ti yín lọ, wọ́n sì má bá ti wọ́n lọ.
Panẹ́, panẹ́.
Mo ń dó olóhùn.
Panẹ́, ẹ mélòó mo pè ọ́?
Ẹ̀mẹ́ta ni.
Bó lára sóòrè ọ́.
Pé èrò pé òrèlè èrò pé nọ́mà àbí kọ́tà pé nọ́mà ni òní wá sọ pé ká bẹ́yẹn.
Dúnà sọ ti dé báràkì rí.
Kì í ṣe army barrack school o, báràkì àwọn sọ́jà kékeré wọ́n wá ń kí ilẹ̀ àwọn ni o sọ́jà táwọn wọ́n sọ ológun.
Kì í ṣe báràkì àwọn ọlọ́pàá o, báràkì àwọn sójà mò ń sọ o.
Ń de báràkì rí, ṣùgbọ́n wọn máa ń wù tòdó gbóhùn ìyẹn lọ́jọ́, wọn máa ń wù lọ́kàn báyìí.
Ibẹ̀ ni wọ́n gbé e lọ. Ọ̀wá ní pẹ́pẹ́sẹ́ o, kémi kẹsẹ̀ lẹ́sẹ̀ kí n ká lọ, ká wá lọ síbẹ̀, ká lọ bẹ̀bẹ̀.
Síbẹ̀síbẹ̀ náà.
Àlùdẹ́mdẹ́m ni wọ́n lù ọ́.
O ti gbọ́rọ̀ yìí, wọ́n ṣe máa bí sọ́jà ṣe máa ń náyàn.
Wọ́n ní bí sójà bá náyàn báyìí, wọ́n ní ẹ̀ tó bá náyàn lẹ́ẹ̀kan báyìí, wọ́n ní ọjọ́ 20 10 years wọ́n yọ ọ́nù ìjì ẹ̀.
Ẹ sójà wa rí pé mo ṣẹ̀ wá notice kankan láàrin mi gan ní ìfẹ́ mọ iye ara mi láàrin yín mọ́ gan. And ìwọ tẹ́ ń pè ní correct yìí, make sure pé correct. Ìwọ tẹ́ pé correct ni wàá ti correct brain eléyìí. Sójà ní terms kan, tó bá nà sójà, tí sójà bá nà ẹ lọ́wọ́, tó bá ṣe sọ́rí, ayé ẹ̀ tún bàjẹ́.
Ayé ẹ̀ tún ta.
Tó bá ṣe ń ba bẹ̀bẹ̀ báyìí, wọ́n tún máa na yé bàjẹ́.
Bọ́ bá ṣe sọ́rí.
Wàláì. Anyways, ẹ bóyá wọn ibi tí wọ́n máa ní in the next wọ́n gbé wọ́n release ẹ̀.
Wò ó, dáfìyẹn lẹ̀. Few weeks lọ pé.
Àbọ̀ ní ọdún kan sọ́sì ọ̀tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni bàbá sọ gbogbo sọ.
La la làlàyé jọ o, ẹ̀gbá ké ibẹ̀ lọ́la ju ti ibẹ̀.
Kí ló fa gbogbo eléyìí?
Ah, síyàn mi, ṣé inú mi ń dùn?
Àyín ló wà tó ti ń pariwo gbogbo pálapàla tó ń ṣe látàárọ̀. Wo ẹ̀yìn, ó yá, tètè máa gbá kínní.
Kíre?
Ní kíni?
Aṣọ ọ̀gá wa.
Ẹ̀yin bó bá tiẹ̀ wá rí mi fín, ohun tó fi mọ̀ náà lélẹ̀ wípé ẹ̀yìn ó yẹ kó bẹ̀rù ọ̀gá lára mi. Ó yá, mo fẹ́ pàṣẹ. Ó yá, gbá gbogbo kínní fún mi.
Ẹ burú, yí ọ̀gá mi bá dé, ẹ fẹ́ kú lálẹ́ yìí.
Ó yá, gbá fún mi.
Ẹ̀gá àgé ibẹ̀ lọ́la ju ti bẹ̀rẹ̀. Ẹ má bínú.
Eré yín burú.
Ọ̀gá, ọ̀gá.
Eré yín burú. Ṣé ń sọ ọmọ gbà báyìí? Ikọ̀ ò tiẹ̀ wá gbé kan nu yín. Ṣé wọ́n mọ gbọ́ pé wọ́n gbọ́ pé wẹ́dà ti bẹ̀rẹ̀ sẹ́? Ọ̀dà ọgbọ́ pa pa sọ́ọ̀mọ̀ pé àwọn mẹkáníìkì ti bẹ̀rẹ̀ sẹ́nu. Ẹ̀yin wá débi ní sí ẹ̀ ń gbálẹ̀. Bó ṣe sojú kò sí wàhálà, ọ̀rọ̀ yín ti yé mi. Bó ṣe ń wó mi gbọ́ kí ni bá.
Ẹ̀gbá àgé.
Sún sẹ́yìn. Àtìbà, ó kàn ti ń ṣe mí bí ebi báyìí ni, bí ebi ló ń ṣe mí láti mo ṣe jí látàárọ̀, ìfún mi ká òkè báyìí.
Lóòótọ́?
Ṣé ìyá gbogbo ilé ò ti dáná?
Oúnjẹ wọn ti ṣe tán.
Àtìbà.
Ọ̀gá.
Kí mò ń wò lọ́rùn rẹ̀? Kí mò ń wò lọ́rùn rẹ̀?
Ọ̀gá, ẹ̀yin lẹni kí n bá yín fọ̀ láti ilé.
Mo ní ọba ń fọ sọ́bọ̀ lọ́wọ́ àwọ̀ wò. Wo mo ti fọdún 5 kọ́dún rẹ o.
Ọ̀gá, ẹ jọ̀ọ́. Ọ̀gá, ẹ jọ̀ọ́.
Ẹ kò sí wàhálà.
Mo ti bọ̀.
Tí ẹ kó wá bá ń róúnjẹ wá. Ẹ wọ́n bá ń ra ọkà méjì.
Ọkà méjì.
Ẹ wọ́n rà tínú ẹran mẹ́rin. Sọ wá rówó tó kù. Ọ ṣe sínú àkáǹtì. Ó fún àwọn pàgà wọn, wọ́n san sínú àkáǹtì.
Ó ti da. Mo lọ mo dé.
Wo wá ń bí o. Èṣù ò ní í sí ọ o. Kò ní í sọmọ fún ọ wo. Bí báwo mi bá sọnù, kí ìwọ náà sọnù ni o. Ọgbà. Kí mo gbọ́.
Tówó mi, tówó yín bá ti sọnù, kí n sọnù pẹ̀lú ẹ̀.
Bàbá sọ mí jọ. Lọ́k wo pẹ́ ìtọ́ àmọ́túlẹ̀ bọ́bá ẹgbẹ́. Wọ́n wèrè.
Má tàn mí.
Ọ̀jẹ̀ má tọ̀ra rẹ̀. Ọ̀jẹ̀ má tọ̀ra rẹ̀. Bó wà ní?
Ẹ̀yin, bí mo ṣe ń wò ẹ́ yìí, ilé olóúnjẹ ló ti ń bọ̀.
Irú béèrè àgọ̀ wo ni? Nǹkan tẹ́yẹ bá jẹ lẹ́yìn gbé fò.
Jọ, ṣé wọ́n lámàlà?
Àmàlà. Kí tó dáhùn béèrè rẹ o, ta ló fẹ́ jẹ́? Ìwọ àbọ̀ ọ̀gá rẹ̀?
Èmi mo fẹ́ jẹ àmàlà.
Ibi ní pa mọ́nàmọ́ná kú. Ó bá jọ ọ̀gá rẹ ni. Wọn ló ń jẹ.
Kódà ọ̀gá mi ló fẹ́ jẹ àmàlà.
Èmi náà mọ̀, èló lẹ̀ ń pa sọ́ọ̀bù yẹn, ó wà máa ìwọ. Bàṣílá burú, tó bá ti wá dé, èmi rẹ lọ́rọ̀.
Alọ́rọ̀ ẹ kò burú, jẹ́ ń tètè máa lọ́ tèmi.
Àmì mímọ́, àlàáfíà ní fún yín.
Àlàáfíà o.
Ẹ̀mí ọlọ́mì rán mi sí yín.
Èmi sí mi.
Bẹ́ẹ̀ ni ẹ̀yin.
Ah.
Kí ló wí o?
Amúrí kú lójú yín. Ẹ gbàgbọ́, ẹ̀gbọ́n yín méjì ló ti kú ní ọdún yìí. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Hallelujah. Ipapa ṣáìdà àṣẹ agbára kan ní jẹ́ bẹ́ẹ̀. Àti wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ̀gbọ́n yín kan ó lásìdẹ̀ǹt. Yóò kú ni yóò yè gan ni òun gan ò tí ì mọ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni, bó ṣe rí gan-an nu. Òótọ́ ló sọ. Òótọ́ ni.
Ikú wà wájú yín.
Ta ni mo jí rí láàárọ̀ yìí?
Ẹ má jò sí. Ẹ bá re. Ẹ bá mi re.
Ikú la mú mi rí.
Ẹ má rí kú. Ẹ má rí kú. Ọ̀gá. Ọ̀gá.
Ẹ kúlé ọ̀gá.
Oúnjẹ mi dà?
Oúnjẹ ò tí ì délẹ̀.
Mo tiẹ̀ ti á sùn lọ. Kí ló ṣẹlẹ̀? Oúnjẹ ìdílé àbí kí n mọ gbọ́? Láago mélòó?
Ọ̀gá.
Mo ní ọmọ mọ kojú ẹkún sí mi, mọ kojú ẹkún sí mi, gbẹkún gbẹkún bí ẹkún egbére.
Ọ̀gá, nígbà tẹ́ ní kí n lọ ra àmàlà wá, mo wá ń lọ.
Ní ọmọ kojú ẹkún sí mi.
Mo ń lọ, ànígbà tí mo tún wá ń lọ, mo wá pàdé àwọn ọlọ́pàá. Wọ́n ní wọ́n kórógà. Mo ní sọ máa ń kórógà láàárọ̀ ni, wọ́n láwọn máa ń kórógà. Wọ́n ti kó mi nu.
Gbogbo ẹnu ẹnu ẹsẹ̀ ń gbẹ kẹjọ. Kí n tèmi pẹ̀lú gbogbo sórí tó ń sọ yìí? Kí n tèmi pẹ̀lú sórí wo? Bọ́ bá ń wọ́ sórí torí tó lọ, nǹkan ò ní sí ọkọ̀ ní sọmọ fún ọwọ́. Bọ́ bá ń wọ́ sórí ọ̀dọ̀ pọ̀ ní ọlọ́ ẹ. Èwo ni wèrè? Kí n tèmi kí ó mú lọ àwọn àmàlà sí kọ̀rọ̀ ọlọ́pàá? Dá mi lóhùn o.
Ọ̀gá, wọ́n gbé mi, wọ́n wá gbé mi lọ sí àgọ́ ọlọ́pàá. Ìgbà tá a wá dé àgọ́ ọlọ́pàá, mo wá sọ fún wọn pé ṣé ẹ mọ̀ mí ni, èmi lọmọ panel. Wọ́n ní panel wo, ṣé ètò kọlà? Mo ní rárá. Mo lè tó pupa. Ọ̀gá, wọn ò dá yín mọ̀ kankan. Wọ́n wá ní pé màá fowó béèlì ara mi. Owó tó wà lọ́wọ́ mi, ẹ ní kí n fi ra àmàlà. Mo wá fi mo.
Ẹ bàbá sanwó ẹ sówó tiẹ̀ ní àbówó tèmi?
Àmàlà.
Àtìbá wojú mo ní sówó tiẹ̀ àbówó tèmi?
Àmàlà, àmàlà.
Àtìbá.
Ọ̀gá.
Àtìbá.
Ọ̀gá.
Àtìbá.
Ọ̀gá.
Àtìbá, wọ̀ mí dà.
Ọlọ́pàá.
Àtìbá, wọ̀ mí dà. Àwọn òbí rẹ wọ́n mọ̀ dáná o. Ṣùwàlà. Wèrè lẹ́gbàdà lẹ́gbàá.
Ọgbà mẹ́kọ̀ọ́ oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà mẹ́kọ̀ọ́. Ọgbà mẹ́kọ̀ọ́ oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà mẹ́kọ̀ọ́. Àrà lóríṣiríṣi ọgbà mẹ́kọ̀ọ́ ló pè sí. Ọgbà mẹ́kọ̀ọ́. Ìjọ̀gbọ̀n lóríṣiríṣi ọgbà mẹ́kọ̀ọ́ ló pè sí. Ọgbà mẹ́kọ̀ọ́. Ọgbà mẹ́kọ̀ọ́ oríṣiríṣi ló ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà mẹ́kọ̀ọ́. Àrà mẹ́rìírí mo rí orí olóńgbò látẹ̀. Ọgbà mẹ́kọ̀ọ́ kún fún àrà mẹ́rìírí. Ìjọ̀gbọ̀n lójoojúmọ́, ìjà lójoojúmọ́. Ọgbà mẹ́kọ̀ọ́ kún fún àrà lóríṣiríṣi. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Ọgbà mẹ́kọ̀ọ́. Ọgbà mẹ́kọ̀ọ́ oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà mẹ́kọ̀ọ́. Ọgbà mẹ́kọ̀ọ́ oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà mẹ́kọ̀ọ́. Àrà lóríṣiríṣi ọgbà mẹ́kọ̀ọ́ ló pè sí. Ọgbà mẹ́kọ̀ọ́. Ìjọ̀gbọ̀n lóríṣiríṣi ọgbà mẹ́kọ̀ọ́ ló pè sí. Ọgbà mẹ́kọ̀ọ́. Ọgbà mẹ́kọ̀ọ́ oríṣiríṣi ló ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà mẹ́kọ̀ọ́.